Ọ̀kanlọ́mọ alias or what they call your tó orúkọ tó pe kí ẹ̀ mi ò mọ̀ bọ́. Ọ̀kanlọ́mọ, you have to be very very careful. Ṣé fídíò tó ṣe lọ́sàn-án yìí, òun bẹ́ẹ̀ òun kọjá yìí ẹ. Ìjọba bá tún dá sórí, let me tell you something. Fídíò á fi fún ẹ warning ni. Iṣẹ́ national union lélẹ̀ wọn pé mo sọ fún ẹ lẹ́ẹ̀kan, mo ti kọ́kọ́ sọ lórí fídíò tí mo kọ́kọ́ ṣe, bóyá o ti rí àbó ti rí, I don't know. Look, iṣẹ́ union lélẹ̀ eléyìí ò ń ṣe ọ̀rọ̀ ẹ̀sìn, kò ń ṣe ọ̀rọ̀ Islam lélẹ̀ tó ń sọ yìí. Ṣé you understand? Kò ń ṣe ọ̀rọ̀ àwọn Saheed Shittu, kò ń ṣe ọ̀rọ̀ àwọn Alfulani lélẹ̀. My brother, fúnra ẹni sense àfáà Ọ̀kanlọ́mọ, what did they call you? You have to be very very careful. Ṣọjọ́ lọ́wọ́ tún nínú àwọn ọ̀gá wa kan nínú union, mi ò fẹ́ mo fẹ́ dárúkọ, bọ̀dá bá tuntun gbọ́ orúkọ èèyàn kan lẹ́nu ẹ, bó ṣe especially kó tẹ̀ lọ dárúkọ bóyá bíi J plon àbí kó lọ dárúkọ àwọn èèyàn kan, ṣó ti gbọ́? Face Islamic fracas, ṣé you understand? Ọ̀rọ̀ union má dá sí ẹ. Ó kan MC lẹ́nìí, ṣó ti yẹ? Ó ń ṣèjọba ló máa kú, ṣó fẹ́ máa lórí ayé lọ títí ni? Ó ń sọ fún ẹ, ó lọ ń jókòó sórí kiri, ó lọ ń ṣe fídíò. Má ṣe fídíò fẹ́ ní, tó bá tún ṣe fídíò fẹ́ anybody, Ọ̀kanlọ́mọ, tó bá tún ṣe fídíò fẹ́, ó ní dẹ́kọ̀ mọ́ Ọlọ́run wá sí eléyìí. Sórí eléyìí, game eléyìí kò ṣe game àfọ̀ ọ̀nà àfà. Ó máa ń wọ kó wọn máa ń sọ̀rọ̀ street, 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 street level. Ọ̀rọ̀ street lélẹ́yìí, ṣó ti yẹ? Má dá sọ̀rọ̀ union. Ìyá ẹ̀, Ọ̀kanlọ́mọ, má dá sọ̀rọ̀ union. Ó ń sọ fún ẹ, ṣó ń gbọ́? Má dá sí ọ̀rọ̀ union. Tí bá tún gbọ́ ọ̀rọ̀ union lẹ́nu ẹ, face Islamic fracas tó ń ṣe jẹ́jẹ́, face Islamic fracas tó ń ṣe jẹ́jẹ́. My brother Ọ̀kanlọ́mọ, ó ń sọ fún ẹ, ó ń wọ̀ ní ẹ o. Kí ló ṣe ẹ̀ náà? Kí ló pẹ́ pẹ̀lú ọ̀rọ̀ union? Ṣé ò ń ṣe union ni? Ṣe bẹ́ẹ̀ lọ ní daddy ẹ̀ ń tà? Ṣe bẹ́ẹ̀ wọ́n ẹlẹ́ran ní ẹ́? Ó dẹ̀ ní ajagunbalẹ̀ ní ẹ. Ṣé ò ń ṣe èrí? Face ìjà ajagunbalẹ̀ ẹ̀ náà, kó fi ṣe union lẹ̀. Ó dàgbọ́ lórí burúkú ni ẹ. Wàá lọ jókòó, wàá máa ṣe, wàá máa ṣe, wàá máa ṣó pé Amẹ́ríkà kan lẹ kíní kan lẹ wà. Ọ̀gbẹ́ni, má ṣe ẹ lọ́dọ̀ wa o. Amẹ́ríkà tó wà yẹn ò jẹ́ kankan lọ́dọ̀ tiwa o. Tí ó ti yẹ ẹ̀hẹ́n ṣe stop ṣe bẹ́ẹ̀ sọ́mọ̀ ń lé ṣá. Kí ló ṣe ẹ̀ náà? Gbogbo kan wàá sáré máa wàá máa ṣó pé wọ́n ló láyà, wọ́n ló láyà. Ó lọ ń dá sí ọ̀rọ̀ tí ó kùn ẹ́, ọ̀rọ̀ tí ìyá ẹ̀ ò mọ̀ nǹkan tí ò mọ̀, tí ò mọ̀ kankan pa ẹ̀. Ṣé wọ́n ṣe ń ṣe lẹ́kọ̀ọ́ ni? Bọ́bọ́rọ̀ union ṣe jẹ́ lẹ́kọ̀ọ́ ni? Ṣé wọ́n ló máa sọ ọ̀tọ̀ union àbí wọ́n ló máa sọ̀rọ̀ lórí union? Ṣé o gbọ́ tó àwọn ìjọba tó ń sọ pé kó lọ báyìí, kó lọ báyìí, kó lọ, ó gbọ́ tó wọn ni? Àbó lórí burúkú ni ẹ́? Ọ̀gbẹ́ni Ọ̀kanlọ́mọ, eléyìí ló máa jẹ́ last warning, last and warning la fún ẹ, last, last, last warning la fún ẹ, last warning. Tó bá tún statement tí àwọn ọ̀rọ̀ tó ń sọ yẹn, tó bá tún repeat ẹ̀, ó máa regret ẹ̀. Kí ló ṣe ẹ? Kí ló pẹ́ pẹ̀lú ọ̀rọ̀ union? Ṣe iṣẹ́ apá ẹ̀ ṣe àjọ ń ṣiṣẹ́ union ni? Ògùn fẹ́ pa èèyàn àbó lórí burúkú ni ẹ? Máa lọ, tó bá lọ rò bẹ́ẹ̀ ọlọ́run lè lọ gbé rope kan wá, bó ṣe lọ rope àwọn wo ló máa ń gbogbo rope tó máa ń rope àwọn èèyàn káàkiri, tó máa ń ṣe yamayama káàkiri. Má ṣe lọ́dọ̀ tiwa o. Ọ̀gbẹ́ lọ jókòó sórí ẹ̀pọ̀ ẹ̀, kó jókòó síbi tó bá belong sí o, kò lè farabalẹ̀, kó má dá sí kan tí ò pọ̀. Àwọn oníjà bá fẹ́ bẹ ìjà bò, tó bá fẹ́ ṣorí burúkú, tó bá tún lọ dárúkọ àwọn ọ̀gá wa kan àbí ká tún lọ gbọ́rọ̀ orúkọ ẹ̀ kan lẹ́nu ẹ̀, my brother, ó máa regret ẹ̀. So má dá sí kan tí ó kù ẹ̀. Ló ti yẹ ọ̀rọ̀ yìí náà yìí ló ti yẹ.